Bitters yàgbó yàjò egbògi ìbílẹ̀ tíṣẹ́ ẹ̀ka màmá. Roja Bitters gbangba làṣẹ ń ta. Gbé Roja Bitters lura. Wọ́rọ́wọ́ ló ṣègbọ̀nsẹ̀ kó tó jáde lóòrọ̀. Yóò já gbogbo ọ̀rá rẹpẹtẹ tó wà lágọ̀ọ́ ara dànù. Ara fẹ́rẹ̀ gẹ́gẹ́. Roja Bitters làbá máa pè ní ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́. Amárata kébékébé. Kì í jẹ́ kí nǹkan sọ kódokòdo ságọ̀ ara. Ó ń dènà jẹjẹrẹ. Roja Bitters. Ọ̀pẹ́ ìyàn náà tọ̀. Ara gbáyágí lọ́dọ̀ ayẹ ẹni. Àwọn èròjà tá a fi ṣe Roja Bitters dára. Ó tún ń ṣara lóore. Ọtí díẹ̀ tó nínú níṣẹ́ fi ń yá kánkán. Kò sì korò púpọ̀. Tọkùnrin tóbìnrin ló ń lo Roja Bitters. Wà lálàáfíà. Béèrè fún Roja Bitters ní gbogbo ibi tí wọ́n ti ń ta egbògi tó lọ́tí nú. A sì ń wá alágbàtà fún Roja Bitters jákèjádò Nàìjíríà. Iléeṣẹ́ Nature Deep Limited ló ń ṣe Roja Bitters jáde. Wọ́n wà ní nọ́mbà 119 Ìpájà Road, Sọ́fúndé bus stop, opposite Union Bank, Agége nílùú Èkó. Telephone 08028713788. Roja Bitters.
Etí ọba nílé lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Fún àṣà tuntun, èdè tuntun, pẹ̀lú bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára láàrin ìlú, ẹ pàdé wa lórí ètò Etí Ọba ní gbogbo ọjọ́ Àlàmísì ní déédéé aago 4 sí 5 ìrọ̀lẹ́ ní ìkànnì yìí, Fortress Radio, tó ń fúnni lókun ní gbogbo ọjọ́, pẹ̀lú olóòtú ètò Abraham Ogunlẹ̀yẹ Àyìndé fúnra ẹ̀. Ṣebí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yeah.
Ah, Ìbàdàn hard pass Nigeria, I swear. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, kú bí ojú ọjọ́ ṣe rí ń bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà lókè ọya, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ń bẹ̀ yẹn. Eléyìí máa fi máa sọ pé ẹ káàárọ̀ ológì yín ni. Ẹ káàsán oníbi tó yín ni. Ẹ dẹ̀ tún káalẹ́ ológogoro yín ni. Serve yourself lẹ́tọ̀. Ẹ tó dẹ̀ máa serve wa lónìí, ẹyẹ méjì ò ń jàṣà. Fàyíìsì ni ọ̀gá àgbà pátápátá, ìdán gangan, kò sọ́mọ tí ó jọṣẹ, no team to lose, olówó spẹ́tì, kò sẹ́ni tí ò mọ̀ nígboro ayé, òun gangan lọ lọ́wọ́ bọ́tìnì mi ti rọ̀lẹ́ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo ọjọ́ Àlàmísì ní aago 4 tí mo máa ń wọlé sí ńlá, tí mo máa ń gbé yín rìn, tí mo máa ń gbé yín dùn àbàyè nínú ayé, òun náà látún ti kalẹ̀ sí yìí. Ìjọ hàn mímọ́ ní Mọ̀lété ní Ìbàdàn la wà gangan. Ibẹ̀ láti ń gbé fọ̀hún tẹ́ ti ń wà láti inú Kulumbi. Fortress Radio náà ní tó fún lókun ní gbogbo ọjọ́. Giving strength all day, there's only one fortress, any other fortress is a counterfeit. A máa fúnni lókun ní gbogbo ọjọ́. Àyìndé yìí Ìbàdàn lọ́hùn gẹ̀ẹ́sì máa ń pè mí lágbà tí mo ti gba Jésù ló ti di Àyìndé yìí lọ́hùn lógo. Ògúnlẹ̀ Abraham Ìdílé lórúkọ tèmi. Ọmọ nílò òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú. Wọ́n á kí mi títí wọ́n ní pé òṣùpá ro láàrin ìràwọ̀, ẹgbẹ́gbẹ́ ìràwọ̀ mọ́lẹ́tò òṣùpá ṣe Elédùmarè ni. Àánú ló gbé mi débi, tó bá jẹ́ mímọ̀ sọ̀rọ̀ mi pé nítọ́jú orí mo kéré, àánú Ọlọ́run ni. Jọ́ tí n bá sọ pé báwo ni tọ́lọ́run ṣe jẹ́ ló bá tán. Lọ́jọ́ tí n bá ní pé kí lọ́lọ́run já mọ́gànlẹ̀ sí dé. Ọlọ́run àtìlẹ́yìn mi tó jẹ́ kẹ́ máa gbọ́ mi rekete. Mojúbà àwọn tó ti pèdè ṣáájú mi. Mojúbà àwọn tó ń pèdè lọ́wọ́. Mo tún júbà àwọn tí ó máa pèdè nígbà tí àwọn bá dàgbà, tá a bá dògbò, tá a bá tún lọ. Láì dé ìnà pẹ̀lú update tí màá fi bẹ̀rẹ̀ lónìí. Láti update ẹ máa mú lọ inú agbami ìròyìn. Oríṣiríṣi kankan ló ṣẹlẹ̀ ní gbogbo weekend yìí. In fact, lánàá, lónìí, Ọlọ́run ló yọ wá. Kí n tó sọ pé Ìbàdàn hard pass Nigeria, ó ní nǹkan tí mo rí lọ́bìnrin ọ̀fà yìí. Bí game ṣe cut láàrin báyìí, bàbá bí ń lọ sùn ni. Gbogbo ohun tẹ́rí tá à ń ṣe lórí snap yẹn, a kò múra dùn ni. I dey avoid anything wey go make me talk this evening. Ọ̀rọ̀ púpọ̀ kàgó, my dear. Kókó ni kí ticket kó ti kíkì green. Pressure ti wà, pressure ti pọ̀ jù. Ẹ̀mí everybody ti fẹ́ pé wọ́n ti fi 2K gba 6K ní Nàìjíríà yìí. Àfikọ́ ló ń gbà wá ni. God remember us wey no dey do yahoo. Àwọn tó yahoo gan ti ń yahoo lọ́wọ́ wa. Ah, kábíyèsí Ọlọ́run, what a time to be alive. And congratulations, 200 naira note. Òkúta táwọn ọmọ ìlú kọ̀ sílẹ̀ ni ó di pàtàkì igunlé.
200 naira note ó ti padà sí legal tender lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni. Na we wey no dey smoke dey try pass as we dey see the shege with naked eyes. Ojú lásán ò ṣeé ṣe wèrè. Àwọn táwa ń lójú lásán báyìí, ọlọ́ọ̀lọ́ là ń jẹ. Adẹ̀kú àṣekù ọdún, akú àṣekù ọdún Valentine. Ẹ̀yin ọmọ ọlọ́dún yẹra wò. Báwo ló ṣe lọ lápá rẹ̀ yẹn? Ẹ̀mí yá kú ṣe púpọ̀ pẹ̀lú ọmọ jòlòjòló làǹtìlanti. November tó fẹ́ dé, oníkálukú ní ó rí rìsọ́ọ̀tì ẹ̀. Faiz ní kí n máa sọ fún yín pé new bestie needed, the old one don dey vomit. Faiz ló ní kí n ṣe pé ìkéde pàtàkì yẹn o. New bestie needed, the old one don dey vomit. Àánú òbòdì tó ṣe ń vomit. Faiz nìkan ló lè ṣàlàyé mẹ́yẹ. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń gba frame lẹ́ ṣe ń gba infection, ṣùgbọ́n frame nìkan lẹ post. Ẹ̀jẹ̀ tètè wá gbó lọ. Kábíyèsí Ọlọ́run. Gbà tí mo tẹ̀ wá wo orí status mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, fuck my haters yẹn mi ì rí mọ́. Gbogbo yín ti ń fàwàdà tọrọ túkì lọ́wọ́ ọ̀tá yín. Gbàtọ́ rẹ̀ yín gan ti jẹ yín gbèsè. Akú rògbòdìyàn láàkó yọ wá nú ẹ̀. Wọ́n ní bad character lẹ́ tí wàá sọ di mood báyìí. Ní ẹ̀ bá ti ń wà burúkú ẹni ẹ is a mood swing. Àtẹnujẹ lẹ́ ń pè ní cravings. Fake life lẹ́ ń pè ní packaging. Ibo lórílẹ̀‐èdè ń lọ, ibo lẹ́yìn ọmọ ayé ń lọ, yín Gen Z. Ẹ̀yin oní podcast sọnù. Tó bá ti gbé máìkì wèrè ṣú ọ̀sẹ̀ nu yẹn báyìí, ìsọkúsọ ńlá ni. Ah. You see fine girls that are so unwise. But what do I know? No shades to anybody, please. You wan collect me for my babe, you still dey bill me. Oh, serious pẹ̀lú life career o. Ṣé DNA kó tó ṣe némì? Má lọ jẹ gbèsè màálù lórí ọmọ ọlọ́mọ. Anyways, mo kún ṣe MC náà. Ó lè pè mí àti Faiz la máa jọ débẹ̀. Ṣùgbọ́n ṣe DNA kó tó ṣe némì o. A ní fara gbọ́fà gbèsè. Wọ́n lẹ̀ tún ti ń lo káyámátá gba 33K lọ́wọ́ kọ́pà. Ẹ ṣàánú ajé, jẹ́ káwọn ìkórè kó délé. Àwọn tó ń lọ láti Ìbàdàn lọ Sàǹfàrà. Kẹtọ́ wá fi káyámátá gbó lọ́wọ́ Ọlọ́run náà. Tóbi wọ́n ń gbàdúrà. Kọ́pà wọn náà, why you go dey fall in love as corper? Àwọn oní podcast sọ ni ẹni ẹ, if you can't provide, you are not entitled to fall in love. Tá ń bá bá ẹ. Ṣé o lè fi fọ́tò bàbá ẹ sórí kíní káwọn ọmọ ẹ tí bàbá ẹ jẹ́? Ó ní if you are not a provider, you are not entitled to bring your offspring àbí nǹkan kan. Okay, you are not entitled to pass on your gene. Tá ń bá bá tiẹ̀ tó pass on gene tiẹ̀, èlò bàbá ẹ ní. Ẹja fi sẹ́nu ká máa dá lé. Our own na to survive, make we show love. Who dey vex no concern us o, Ọlọ́run ajé ń gbọ́. Bó ṣe máa jẹ́ náà nìyẹn. Láì dé ìnà pẹ́nu, no check time, no time to check time. Ọjọ́ ti ya wèrè mọ́ wa lọ́wọ́ yìí, ká move on to the next thing. Látòrí Twitter la ṣe máa gba IG, látòrí IG a máa dé Facebook, láti Facebook a máa dé Green App. Gbogbo bá ṣe lọ màmá gbé sí yín létí. Ẹ kú mọ̀ pé tá a bá kiri àní jẹ, jẹ́ ká sáré dápá òkè lọ́hùn-ún ká kiri ohun tá à ń tà. À ń gbọ́dọ̀ máa tí ì gbé kúrò Fortress Radio náà ni a máa fúnni lókun ní gbogbo ọjọ́. Fàyíìsì gbémi trabayé, mò ń bọ̀ náà.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Knack am gba all those parts wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain, e dey prevent cancer and lump. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. The small alcohol wey dey inside na im dey make am work fast fast and e no too bitter for mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters.
For anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises, wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 38 38 26 41. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State, dey produce Roja Bitters. Telephone 080 28 71 37 88. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters, give me make I drink abeg. Roja.
Yeah.
Ìròyìn tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lónìí, ẹjọ́ mélòó nú yín ló wà mẹ́wàá tó sọ CBN governor wa lórúkọ? Oríṣiríṣi orúkọ ni mo ti ń gbọ́. Elémi èfèlè, elémi kí ló dé, kí ló dé? Anyways, congratulations, 200 naira note. The CBN governor or the president himself has presided over the matter and said 200 naira note should be accepted as a legal tender here in Nigeria till April 10th, 2023. Thank you, our CBN governor. In fact, they've mispronounced your name to the point that I don't really know your real name. Next news tá a máa fi bẹ̀rẹ̀ náà nìyẹn. Funny Bone Official ló sọ lè lórí IG. Ó ní sharing your life location on social media is no longer dope. Times are bad. Protect yourself. Times are bad. You all be safe out there. Truthfully, with the way things are going right now, most especially in the advanced world, there's nothing dope about sharing your location. Personally, self, I will leave a location before I share it to people. Just protect yourself. You never can tell. Same news is being attached to the death of AK. May his gentle soul rest in perfect peace. It's a sad one to the music industry. So bad, so bad. We hope all those who have hands in those issues in his death probably will be brought to the book. Wish him well, all the South Africans out there. 51-year-old man died while fighting his daughter's school bus driver, who she accused of molesting her. A 51-year-old father died while fighting his daughter's school bus driver, who she accused of molesting her. That one is so sad right there. Very, very sad. Because you can't judge the man and tell him why is he fighting. He's actually fighting for a very genuine cause. But truth to be told, they tell you don't let your emotion take over you. Probably maybe I was taking another way to go report and all that thing. Maybe it will have been sorted out. And who knows, he might have been reporting and nothing has been done to it. But whichever way, we wish him eternity rest. Please, can someone point to me in the direction of the passage of the Bible that says, "Forgive and forget"? I can't seem to find it, Timi Dakolo says. You can try God, but don't try me. Now God go forgive you and forget. You see, we humans, no try am o. Ẹ jẹ́ ká sáré lórí Facebook lọ́hùn-ún. Father Mentor said something. If there is still hidden cameras in the home of some couples you admire on social media, some of you may not marry again. Good marriage don't exist in the internet but at home. No be to wear to match and be deceiving our family here.
Yeah.
Match made from heaven, no dey tell each other say to hell with each other. Dey play. Ṣé gbogbo Valentine yẹn àtàwọn tó snap tó ní self treatment, I took myself out. Arẹ́sẹ̀ tó yọ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yẹn níbi snap yìí yẹn, but àwọn ò ní sọ̀rọ̀ kàn yín lójú. Make everybody dey deceive themselves. Nigeria crisis has brought hunger and hunger, Sultan of Sokoto. Wọ́n ní tẹ́bí bá kúrò ní ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Tẹ́bí bá tún wá wà ní ìṣẹ́, ìṣẹ́ ti dojúró, ti di rògbòdìyàn náà ni. Everybody is building each other. In fact, no one can build each other. Everybody is trying to survive.
It's not the survival of the fittest in Nigeria. A lot of people have lost their lives due to this scarcity of cash. Some people don't collect cash and they need to buy drugs. I heard of a woman that passed on with her baby, unborn baby, because there was no cash to dispense. We hope, for whatever the reason the government are actually doing this at the time, we hope it's actually beneficial to the citizens because a lot of people are suffering. Èmi àti Faizi coastal bus tó ń kó mi la gán débi báyìí, àwa celeb orí IG kọ́lọ́ ń gbà wá. Cynthia ti sọ̀rọ̀, kò ń ṣàdmí Fortress o. Cynthia Agua said, "One resolution I made this year is never to have anything to do with a man who I am financially better than. The stress is always not worth it. Before now, I don't mind, but now my choice has changed." Àlọ́ wo lè fẹ́ jó lówó tó wò. Àwọn ní podcast òfò, podcast ìsọ náà kọ́ sọ̀rọ̀. Why would I be submissive to a man that does not have money? Ọkàn ò ní balẹ̀. Èló bàbá ẹ ní? Tá ń bá bá ẹ. Ẹ̀yin oní podcast òfò. Ṣọ́ mic yẹn rà pé ṣọ́tì máa ń wà ní mic yẹn ni. Tó bá ti gbé ṣọ́ mic yẹn sẹ́nu báyìí, lódú gan-an ó dàgbòrò bíi 3 weeks lórí ṣọ́ mic yẹn. Ṣàánú wa lọ́hùn. CBN governor, I love to call his name, but I can't remember the pronunciation. CBN governor vows to prosecute POS operator over much charges. Wọ́n lẹ́yìn tí ń fi 2K gba 6K, ẹ̀mí everybody fẹ́ pin. Rògbòdìyàn ti wọ̀ lórí kálukú trek. Kábíyèsí Ọlọ́run kọ́lọ́run gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Police rescue 15 corps members abducted by unknown gunmen in Anambra. Àti wá sí orúùlù tí wàá ṣòro báyìí kọ́ ló máa pa wá mọ́. Pastor sentenced to death for impregnating and defiling two underage sisters in Lagos. Hard time, hard time. Always be on the lookout. Check out your kids with the pastors, with the nanny, with their teachers, with their driver, with the neighbors, with their uncles. No one is to be trusted. Like, this is end of the world.
Yeah.
Faiz ti ṣẹ́wọ́ sí mi. Ó ní ṣo fẹ́ jẹun ṣá, ṣó ò ní kiri. Èyí ká sáré dápẹ́ òkè lọ́hùn-ún nítorí tá a bá kiri ká lè bá jẹun náà ni. Ẹni tó bá fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹni tó bá fẹ́ sponsor program yìí, tàbí fẹ́ make advertisement, ẹ kàn sí wa ní Fortress Radio náà ni, tàbí kẹ́ ẹ kàn sí wa ní @etioba_, tàbí kẹ́ ẹ kàn sí Faiz bàbí má gbàgbé dán gangan. Wọ́n tó bá lọ kó Faiz wá fi gbé two word Fortress ni ó padà pè é lẹ́jọ́. À ń bọ̀ náà, jẹ́ ká sáré dókè òkè lọ́hùn.
Roja Bitters, original herbal drink wey go make your body dey kakaraka kampe. Roja Bitters na him be the oga wey dey comot all the yamayama katakata for we body. Knack am gba all those fats wey dey make your body heavy like dead wood go vamoose instanta. Your body go come strong and you go dey carry any part of your body free free. Roja Bitters no dey allow back pain, e dey prevent cancer and lump. See eh, e dey supply big energy for man wey like to do jangirova well well. The small alcohol wey dey inside na im dey make am work fast fast and e no too bitter for mouth. Both man and woman na dem dey drink am. You go get Roja Bitters for anywhere where dem dey sell alcohol. We don cover areas like Edo, Delta, Anambra, Enugu, Imo and Abia. Our major distributor for Delta be Damilakola Enterprises, wey dey number 14 Emefiele Street, NTA Core Area, Asaba, Delta State. Telephone 070 38 38 26 41. Na Nature Deep Limited wey dey number 119 Ipaja Road, Lagos State, dey produce Roja Bitters. Telephone 080 28 71 37 88. We dey find distributors dem for the whole of Naija. Roja Bitters, give me make I drink abeg. Roja.
Yeah.
Ẹ káàbọ̀ padà. Ìkéde pàtàkì tó ní ká fi tó yín létí lónìí: one month makeup and gele training tó máa wáyé nílùú Ìbàdàn gangan ni. Ó máa bẹ̀rẹ̀ ní March 1st ọdún 2023.
Ẹkú mọ̀ pé owó tó pọ̀ tẹ́lẹ̀ ni 40,000 ní tẹ́lẹ̀, wọ́n ti wá ṣe discount tó jẹ́ ₦15,000. Phone number wọn tẹ́ ẹ máa pè gángan ní tẹ́ ẹ bá fẹ́ kójú òṣùwọ̀n ń bẹ̀ ẹ, bí a bridal makeup lọ́fẹ́ kọ́ ni, àti traditional àti English wedding, bó ṣe birthday shoot ni, bó ṣe two gèlè styles ni, everyday glam ni, party guest ni, oríṣiríṣi makeup ló wà. Ṣùgbọ́n makeup tí mi ò ní fi dá ẹ mọ̀, má bá wọn ṣe. Ṣùgbọ́n àwọn makeup tó máa kọ́ ẹ́ bíbà yìí, àwọn makeup tó yẹ pé in fact ó lè máa dé nẹ́ẹ̀tì sùn láàrin ọjọ́ 3, wá sì máa lò lọ party. Jẹ́ kí n pé phone number wọn fún ẹ, torí wọ́n kójú òṣùwọ̀n, ṣe normal nígboro ayé ni. Certified, tested and trusted ni wọ́n. WhatsApp tí wọ́n fi message wọn ní láti wà entitled sí slot yẹn, nítorí slot tó máa wà péréte ni. March 1st ló máa bẹ̀rẹ̀. 08138384147, WhatsApp number wọn náà nìyẹn. Jẹ́ kí n tún pè fún ẹ kó o gbọ́: 08138384147. Wọ́n wà ní Alálùbọ́sà Estate náà ní off Yàgòkú GRA, Ìbàdàn, Ọ̀yọ́ State ló wà. Àwọn training ẹ̀rọ máa wáyé ní Monday, Tuesday, Wednesday and Thursday. Slot péréte ló wà. Tètè lọ darapọ̀ fún one month makeup and gèlè training kó o bá ríṣẹ́ ajé ṣe. iPhone tó ò ní lọ́wọ́ yẹn, oògùn lè fọwọ́sọ̀yà pé oníṣẹ́ tó ń ṣe. Tó bá kọ́ makeup àti gèlè nísìn, wọn náà máa lọ sówọ́n àbẹ̀wò, máa rí tọ́rọ́ kọ́bọ̀ mú wa. Ó ní máa ṣe podcast òfò kó máa sọ fún wa wípé five. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ní ìròyìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ message mi, ebi afa náà, kí ló ṣẹlẹ̀ fi message mi? Arsenal ló play, kí ló kàn mí? Wọ́n ní life, èmi náà ní life tèmi náà. Man U Ten Hag bí kí ló lóde bí tàkúté ni. Faiz ti gbé direct score, ó máa bẹ̀ ẹ́ pé kó bá ń ṣí ẹ score yẹn síta. Orí Twitter ló ti máa ń send code yẹn, bí àwọn náà lè ṣe kí ni o lè jẹ. Ṣùgbọ́n yé ta tẹ́tẹ́, má farawé Faiz. Faiz bí ìgbà pé wọ́n fi rán látọ̀run ni. Tó o bá dán wò, aṣọ lè bọ̀ lọ́rùn ẹ. Faiz ní ìsìn, Nike over Nike ló wọ̀, Nike over Nike, ọkàn ẹ balẹ̀, má farawé o. Ó wù ní ká jẹun pẹ́ lẹ́nu òǹfà fún ló stubborn man níbí báyìí láà máa gbérí mọ́ lónìí. No time to check time. Àpọ́nì Faiz tí ìlàyà ńlẹ̀, make do with the information. Orúkọ tèmi ò yípadà, Ògúnlẹ̀ Ibrahim Èdè lórúkọ tèmi, ọmọ nílé òkìtì nílùú Ìbàdàn, májàmájà tó kára wájú lẹ́rú, òṣùpá ọ̀run láàrin ìràwọ̀ ẹgbẹgbẹ̀rún ìràwọ̀.